Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Manu karimu minas samai yusiu faida minan nikai. Faman wahau minan nidai waraha yadihu wa qad tatọ.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Asamuso tẹjẹrẹ alamadari walailo yẹmúdé máa nàárì wálé máa ojú ya tẹ̀gá alálẹ̀ bẹ́hárì lẹ́kọ̀ọ́ lẹ́yọ́ alẹ́ máa ta dá.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Anúrò yá ṣe àwọ̀ alálẹ́gòsó ni wálé máa ò yá jèrè mí nálẹ́ òyò ni wàtọ̀ èrò tá a ṣe àdófẹ́ kò lè ní bí kò lè lé ní àṣà bí máa tọ́.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar.
Adáwọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adáwọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Adáwọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí.
Alhamdulillahi rabbil alamin.
A ṣe àlékún ọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad. Kọlọmbà kẹ́, kọlọmbà gẹ̀. Kọlọmúládà sàlátùbà àti gbogbo àwọn tí a jọ ṣèjọba ẹ̀sìn lápapọ̀, kọlọ́run ó yọ́nú sí wọn. Wọlá la ilaha illallah, wọlá kún fàyà kún, wọlá jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run.
Allahumma amin.
Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọ́n.
Allahumma amin.
Ọlọ́run bá ṣe sàárè nírọ́dọ̀ mi rí àdìjánà fún wọn, Ọlọ́run.
Amin.
Gbogbo àwọn tó ṣẹ́kù náà, àwọn àlùfáà wa látòrí àwọn dọ̀kítọ̀rọ̀ wa Mustapha, kọ́lọ́run ọlọ́rẹ̀ mi wọn fún wa.
Amin.
Gbogbo àwọn àgbáre tí wọ́n kù nínú Islam, Ọlọ́run dákun lọ́rẹ̀ mi wọn fún wa.
Allahumma amin.
Bàbá ìmáàmù Ẹ̀gbá tòní, kọ́lọ́run ọlọ́rẹ̀ mi wọn fún wa. Bàbá ìmáàmù Sàdálà, kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Bàbá ìmáàmù Yunusu Kẹ́hìndé, kọ́lọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa. Wala la ilaha illallah. Gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò, kọ́lọ́run ọba ṣàánú wọn. Wala la ilaha illallah. Àwọn òbí wa tá a tara wọn jáde, àwọn tí wọ́n ti lọ, bá kẹ́ wọn, bá gẹ̀ wọn.
Allahumma
Bá a ṣe sàárè nírọ́dọ̀ mi rí àdìjánà fún wọn. Àwọn tó ṣẹ́kù náà, ọlọ́mọdé àtàrà wọn kọ lọ́lọ́run. Wala la ilaha illallah, wala kun fayakun, wala jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Gbogbo àwọn àlùfáà wa tá a jọ ń ṣètò látọ̀rí àwọn àlùfáà wa dá àti gbogbo àwọn bàbá bàbá lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí wọn.
Àmín.
Wala la ilaha illallah, wala kun fayakun.
Àmín.
Gbogbo àwọn àbú lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ lápapọ̀, kọ́lọ́run ó yọ́nú sí wọn. Gbogbo àwọn ọmọ wa lápapọ̀, Ọlọ́run jẹ́ wọ́n ṣoríire. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó dàrú Ọlọ́run. Wala la ilaha illallah, wala kun fayakun, wala jẹ́bẹ̀ ibẹ̀ rẹ̀ Ọlọ́run. Ọlọ́run dákun, ibi ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wá kù sí, Ọlọ́run tó bẹ̀ sí. Àdúgbò Ọlọ́run má jẹ́ ó dàrú nílé wa, Ọlọ́run má jẹ́ ó gbóná mọ́ wa. Wala la hawla wala quwwata.
Tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ìwà ìjẹ́ ọmọlúàbí, ìní ìwà alápọ̀nlé tí Islam pè wá lọ síbẹ̀, tí Ànábì wa Muhammad sì ṣàlàyé ẹ̀ fún wa pa gbọ́dọ̀ bá mùsùlùmí pẹ̀lú wa lápọ́nlé, nítorí ìwà lápọ́nlé pọ̀ lọ́wọ́ Ànábì tààrí lọ́wọ́ ẹ̀. Làwa náà fi gbọ́dọ̀ jọmọlúàbí. Àti wípé ní ìròyìn Ọlọ́run tọ́lọ́run ọba fi ròyìn Ànábì wa Muhammad. Ọlọ́run sọ nínú Al-Qur'an fún wa wípé ní a'udhu billahi minash shaitani rajimi wa innaka
لعلى خلق عظيم.
Ọlọ́run jẹ́ òye wa wípé Ànábì wa Muhammad ló fi da jù lẹ́ni tó níwá.
وإنك لعلى خلق عظيم.
Ànábì níwá rẹ̀ dáa jù, Ànábì ló dùn rí, ló dùn bá ṣe, ló jẹ́ ṣe wípé ní Ànábì ó máa bá oníkálukú ṣe gẹ́gẹ́ bí ìṣesí ẹ bá ṣe rí ni ó máa dára ẹ̀ padà sí. Ọlọ́run jẹ́ òye wa bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Ọlọ́run wa tún sọ fún wa láàyè míì wípé ní a'udhu billahi minash shaitani rajim. Laqad kana lakum fi
rasulillahi uswatun hasanatun liman kana yarju Allaha wal yawmal akhira wa dhakara Allaha kathira.
Ọlọ́run ní pàápàá àríkọ́sí.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ọlọ́run ní pàápàá àríkọ́ṣe dáadáa ń bẹ lára Ànábì wa Muhammad.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá mọ̀ pé ó ń fẹ́ ní àtúbọ̀tán dáadáa, ó sì fẹ́ pàdé ọjọ́ kan yìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
الله كثيرا.
Irú ẹni bẹ́ẹ̀ kó máa rántí Ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ ọgbà. Bákan náà, Ànábì wa Muhammad ó tún dákẹ́, ó náà sọ wípé ní innama bu'istu liutammima makarimal akhlaq. Ànábì ní
إنما بعثت لأتمم مكارم الأخلاق.
Ànábì ní a gbé mi dìde pé kí n lè lọ pé àwọn ìwà alápọ́nlé, ìwà ọmọlúàbí tí wọ́n gbọ́dọ̀ bá ọmọlúàbí nídìí ẹ̀. A gbé mi dìde pé kí n lọ pé àwọn ìwà alápọ́nlé, ìwà ọmọlúàbí, torí ẹ̀ la ṣe gbé mi dìde. Eléyìí ni wọ́n sì gbọ́dọ̀ rí lọ́wọ́ gbogbo wa tá a pera wa ní mùmíní tàbí mùmínà tàbí mùsùlùmí tàbí mùsùlùmá. A gbọ́dọ̀ rí àwọn ìwà alápọ́nlé yìí, ìwà ìjẹ́ ọmọlúàbí yìí, a gbọ́dọ̀ rí lọ́dọ̀ ẹ̀. Gbogbo àwọn àṣesí tí Ànábì kọ́ wa tá a fi gbọ́dọ̀ rí ọmọnìyàn gẹ́gẹ́ bí èèyàn rẹ̀ lórí ilẹ̀, a gbọ́dọ̀ rí. Ẹnìkan ò gbọ́dọ̀ dúndùn wípé ní ẹ̀sìn nìkan ni mo gbá mú, kọ́ mọ́ wá níwá. Ẹnìkan ò sì gbọ́dọ̀ sọ wípé ní ṣe bí kínú wọ́n sátìmọ́ ni kọ́ mọ́ lẹ́sìn. Méjèèjì jọ ń rìn pẹ̀lú ara wọn ni, méjèèjì jọ ń lọ pẹ̀lú ara wọn ni. Eléyìí ní gbogbo wa tá a jẹ́ mùsùlùmí la gbọ́dọ̀ jẹ́ ìjẹ́ ọmọlúàbí, ìjẹ́ alápọ́nlé, ìjẹ́ oníwà tó lápọ́nlé tá a ti ròyìn gbogbo tí Ànábì wa Muhammad sọ fún wa. Bá ṣe ṣe sẹ́bí, bá ṣe ṣe sára, bá ṣe ṣe láàrin ọ̀rẹ́, bá ṣe ṣe láàrin àdúgbò, bá ṣe ṣe láàrin gbogbo àwọn alábàáṣe wa, bá ṣe ṣe pẹ̀lú àwọn ẹranko, àwọn àwà tá a hù sí wọn. Ànábì kọ́ wa títí wípé ní àwọn àlìjánu a gbọ́dọ̀ ṣe dáadáa sí wọn, a gbọ́dọ̀ sábúrú pẹ̀lú wọn. Látara wípé ní ó ti sọ àwọn oúnjẹ wọn tí wọ́n ń jẹ fún wa, oúnjẹ wọn tó sọ fún wa pé wọ́n ń jẹ yìí, Ànábì sọ pé a gbọ́dọ̀ ṣẹ̀gbin sórí ẹ̀. Ọ̀nà ilé ńlá ń gbà sí dáadáa sí wọn. A wá tẹ̀síwájú nínú ẹ̀ wípé ní tá a bá ní èèyàn jẹ́ ọmọlúàbí, ó gbọ́dọ̀ máa jẹ́ ẹni pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó gbọ́dọ̀ máa jẹ́ ẹni tí Yóò dùn súnmọ́, tí yóò dùn bá, tí yóò dùn kọ́ sí, tí ò ní máa jẹ́sẹ̀ ìpẹ́ ni ẹni tá a máa sá fún, ẹni tí a ní fẹ́ rí. Mùsùlùmí ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, mùmíní ò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Àpèjúwe tó ga jù, tó dáa jù ní Ànábì wa Muhammad jẹ́, torí pé àpèjúwe tó ga jù ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bá a ṣe sọ fúnra wa nínú Al-Qur'ani tẹ́lẹ̀, tọ́lọ́ ń sọ fún wa wípé ní àpèjúwe aburú ó ń bẹ lọ́dọ̀ àwọn tó jẹ́ ṣe wípé ní wọn ò gbà fọ́lọ́run, wọn ò gbọ́ Ọlọ́run ọba gbọ́, ṣùgbọ́n àpèjúwe dáadáa ó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, àpèjúwe dáadáa, uswatun hasana, tàbí àwọn àwa alápánlé, masalul hala, ó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ìwà tó dáa, àríkọ́ṣe dáadáa, ọ̀dọ̀ Ọlọ́run ló wà, ó sì ń bẹ lọ́dọ̀ Ànábì wa Muhammad. Àwa gbọ́dọ̀ máa rí àwọn ìwà masalul hala yìí, àwọn àpèjúwe tó dáa tó ga jù yìí lọ́dọ̀ mùmíní lọ́kùnrin àti mùmínà lóbìnrin náà. Bàbá láàrí lọ́dọ̀ mùmíní àti mùmínà lọ́kùnrin àti lóbìnrin, àwa tó ń mójútó ẹ̀sìn wa àti ìṣe dáadáa gẹ́gẹ́ bí èyí tá ń bá lọ nínú ìwà ìjẹ́ ọmọlúàbí. Ó ní wípé ní ń ta pè ní israf, iná àpà. Bàbá ti ń rẹ̀ ń tí ń nànà àpà, ìwà ìjẹ́ ọmọlúàbí, ìmọ̀ni ọmọlúàbí ti kú nínú ọ̀rọ̀ ẹ̀. Tá a bá ti rẹ́ ń tí ó sì tuntun ya hun tí ò tún lè ná síta, irú ẹni bẹ́ẹ̀ náà kì í tún sọmọlúàbí èèyàn. Tá a bá rẹ̀ ń tí ń nànà àpà, tí ń nànà àwa wa ń bẹ̀, kò sẹ́ni tí ó mú wa. Tàbẹ́ ń tọ́ fẹ́ kọ́ jẹ́sẹ̀ wípé ní wọ́n máa polongo ẹ̀, wọ́n máa pòkìkí ẹ̀, tàbí ó sáfẹ́ káwọn èèyàn máa rí un pẹ̀lú tí ń ṣe, tàbí káwọn èèyàn máa mọ̀ un pẹ̀lú tí ń ṣe. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ò kí ń sọmọlúàbí, kódà gan kó senú ẹ̀sìn. Anábì ti jẹ́ òye wa wípé ní torí àwọn kan ó dé lọ́jọ́ gbéǹde àlùkìyámà. Nínú àdìsí kan, Anábì jẹ́ òye wa pé àwọn kan ó dé lọ́jọ́ gbéǹde àlùkìyámà. Á bi wọ́n léèrè pé ẹ kírun, wá láwọn kí, ẹ gbà àwẹ̀, wá láwọn gbà, ẹ lọ sí hajj, wá láwọn yọ, àwọn lọ, ẹ̀yàn sàká, wá láwọn yàn, àwọn sì kọ́ mọ́ṣáláṣí. Wọ́n wá Ọlọ́run máa bí wọ́n léèrè pé torí ta ni wọ́n fi ṣe léyìí, wọ́n á ní torí Ọlọ́run. Ọlọ́ni Ọlọ́run ó sọ pé kàsáptà, irọ́ lọ pa ò, torí tèmi ṣe, torí káwọn èèyàn ò lè rí ọ ló fi ṣe. Wá lọ gbẹ̀san tó o fẹ́ gbà lọ́dọ̀ àwọn tó torí ẹ ṣe. Kí ló sọ̀rọ̀ ẹni bẹ́ẹ̀ débẹ̀? Ìwà ìlọ́mọlúàbí ló sún débẹ̀, ló sún débi kó ṣiṣẹ́ kan tàbí kó ṣe nǹkan kankan, kó fẹ́ káwọn èèyàn ọmọ kó ń lò ń ṣe. Òun láfi bẹ̀rẹ̀ láti ibi tọ́lọ́run ọba ti sọ àwọn tí wọ́n wá jẹ́ ní Ọlọ́run tó jẹ́ ọmọlúàbí. Àwọn máa bẹ lọ ní gbogbo ìgbà, wọ́n máa bẹ lọ ní gbogbo àsìkò pé Ọlọ́run ọba o, là wá níbi ìyà rẹ, má jẹ́ á rí bínú rẹ, má jẹ́ á rí wàhálà rẹ láyé níbí báyìí. Ó láfi gbé lónìí níbi tó ti wípé ní ibi Ọlọ́run ọba ti sọ fún wa nínú Suratu Furqan lábẹ̀rẹ̀ ní àti 66 ẹ̀ padà lónìí. A'udhu billahi minash shaitani rajim. Waladina yaquluna rabbana srifu anna al-asaba jahannama inna asabaha kana garrama. Ọlọ́ni àwọn tá a wí.
والذين يقولون ربنا اصرف عنا العذاب جهنم إن عذابها كان غراما.
Ọlọ́ni àwọn tá a wí wọ́n máa sọ, àwọn tá a wí.
يقولون
Ọlọ́ni wọ́n máa sọ báyìí wípé ní.
ربنا اصرف عنا العذاب جهنم.
Ọlọ́run là wá níbi ìyà náà jahannama, má fi ìyà jahannama jẹ wá, má jẹ má sí àlọ́ máa ná Ọlọ́run.
إن عذابها كان غراما.
Torí pé dájúdájú ìyà náà, ìjìyà náà jahannama tá a wí, ìjìyà náà jahannama tá a wí, ẹni Ọlọ́run ọba bá jẹ níyà yìí, ẹni Ọlọ́run ọba bá fi ìyà yìí jẹ,
عذابها كان غراما.
Ọlọ́ni ìyà kan ní kánà garọ́mà, ìyà tí kìí yẹ̀ kúrò lórí èèyàn, ìyà arọ́mọyẹ, ìyà tí máa tọ́jẹ́ sí wípé ẹni tí bá ń jẹ, ẹni ìyà náà bá ń jẹ kò ní yẹ̀ kúrò lára ẹ̀, kò sẹ́ni tí ọgbọ́n ìyà náà kúrò lára ẹ̀.
Kò sẹ́ni tí ó lè dín wọ́ ìyà náà kù lẹ́yìn Ọlọ́run. Láfi máa dá ní wákà wípé ní haruma ni máma já níyà Ọlọ́run. Haruma ni máma já níyà Ọlọ́run. Gbogbo ẹni tẹ́ ẹ̀ ń ṣe bàjẹ́ ẹ sọ́mọlá kejì. Haruma ni máma já níyà Ọlọ́run.
Arúmọ́ni máma já níyà Ọlọ́run. Arúmọ́ni máma já níyà Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bàjẹ́ sọ́mọlàkejì. Arúmọ́ni máma já níyà Ọlọ́run.
Haruma ni máma já níyà Ọlọ́run. Haruma ni máma já níyà Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bàjẹ́ sàlàwò sáàtì. Haruma ni máma já níyà Ọlọ́run.
Arúmọ́ni máma já níyà Ọlọ́run. Arúmọ́ni máma já níyà Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bàjẹ́ sọ́mọlàkejì. Arúmọ́ni máma já níyà Ọlọ́run.
Ó ní àwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́rù ń tẹ́tí wọ́n ọmọlúwàbí ń bẹ lọ́dọ̀ rẹ̀, wọ́n á sọ pé Rabbana
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
Sa'at mustaqarraha wa maqama.
إنها ساءت مستقرا ومقاما.
Ọlọ́ni torí náà Jahannama yẹn iná
إنها ساءت مستقرا ومقاما.
Ààyè kan tó burú láti dúró sí ni, ààyè kan tó burú níbùgbé ni, ààyè kan tí wọn ò gbọ́dọ̀ bá ọmọlúàbí èèyàn tá a pè lálápọ́nlé ni ààyè náà.
والذين إذا أنفقوا لم يسرفوا.
Ọlọ́ni àwọn tí a pè ní ìwà alápọ́nlé, tí ìwà alápọ́nlé ń bẹ lọ́dọ̀ wọn, tí ìwà ìjọmọlúàbí ń bẹ lọ́dọ̀ wọn.
إذا أنفقوا.
Ọlọ́ni ń ta fún wọn lọ́dọ̀ lárísìkì, ń ta fún wọn lọ́dọ̀ lọ́lá, ń ta fún wọn lọ́dọ̀ nípò, ń ta fún wọn lọ́dọ̀ nínú àrísìkí àwọ̀ Ọlọ́run tí wọ́n bá fẹ́ máa na, Ọlọ́run ọba ní.
لم يسرفوا.
Ọlọ́ni wọn ò ní nánà àpà lórí ẹ̀, wọn ò ní kọjá àlà lórí ẹ̀, wọn ò ní náwó ntànà táǹkù táǹkù tàbí kẹ́nìkan ó lè mà wọn kọ́ wá ṣe gbéraga lórí ẹ̀.
ولم يقتروا.
Bákan náà wọn ò sì ní, wọn ò tún ní wà wọ́n máa ń tí wọ́n ní. Wọn ò ní wà wọ́n máa ń tí wọ́n ní, wọn ò ní ìyá wọn tọrọ lọ́wọ́ ọba ò ní fẹ́ sa wọn. Ìwà ìjọmọlúàbí kò ní máa bẹ lọ́dọ̀ ẹ̀ńtà bá pè láwọn ẹni ọba ti láwọn ìsọmọlúàbí èèyàn kì í sì salápọnlé má. Làbá yẹn fi sọ wípé ó ní bayilum haduwalahi láòkànà mùmínà.
بخيل عدو الله لو كان مؤمنا.
Ọlọ́ní ẹ̀rí àwọn tí ó ya wọn tí ó jẹ́sẹ̀ wípé ní àti fi nǹkan tó ń bẹ lọ́wọ́ rẹ̀, nǹkan tó ń bẹ lọ́wọ́ rẹ̀ àti fi nǹkan yẹn ṣe ìtọrẹ àánú fèèyàn, tàbí láti fi tí ń bẹ lọ́wọ́ rẹ̀ láti fi ṣàánú ọmọnìkejì. Ọlọ́ní irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá ohun Ọlọ́run ọba ni. Làókànà mùmínà.
لو كان مؤمنا.
Ó ní irú ẹni bẹ́ẹ̀ kì bá jẹ́ mùmínì, kì bá máa kírun ní gbogbo ìgbà, kì bá máa yọ sàká ní gbogbo ìgbà, irú ẹni bẹ́ẹ̀ ọ̀tá ohun Ọlọ́run ọba ni irú ẹni bẹ́ẹ̀ jẹ́.
ينفق حبيب الله لو كان كافرا. ينفق حبيب الله لو كان كافرا.
Fi tó ní lọ́wọ́ lówó lọ́lá ní dúkìá ṣe kí àwọn èèyàn, ṣàánú àwọn èèyàn, kí àwọn èèyàn. Irú ẹni bẹ́ẹ̀ ọlọ́ní ọ̀rẹ́ òun Ọlọ́run ọba ni. Irú ẹni bẹ́ẹ̀ ó máa jẹ́ kìbá àti ẹ̀jẹ̀ ń tọkọ tọlọ́run, kìbá jẹ́ tí ọgbà fọlọ́run níbi ṣe ń na yẹn, òun ó sì máa pèsè fún sí, òun ó sì máa lànà fún sí, àrísìkí ni ó sì máa gbòòrò fún sí. Akẹ́nìkẹ́ tayé ń bí báyìí nítorí pé ọkọ tọlọ́run tí ó ṣe tọlọ́run, ọwọ́ gbogbo tó bá fà láyé lájẹ́ ọmọ àtò lọ́wọ́, á sì tún máa fi ìsọ àwọ̀ Ọlọ́run ọba sọ látara pé ń sa tí ọ̀nà náà pa wọn ò sì ní yẹ tí ọ̀yà òun.
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
Ọlọ́ni wá wà láàrin méjèèjì, wọn ò ní kọjá àlà, wọn ò sì ní sáláì mánà. Wọn á wà láàrin kíní kejì, wọn á dúró lórí bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe bẹ́ẹ̀ ní tiwọn, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ lọ dàímà, ní gbogbo ìgbà ni wọ́n máa ṣe.
والذين لا يدعون مع الله إلها آخر.
Ọlọ́run láwọn tá a pè ní ọmọlúwàbí èèyàn yìí láyàdìhú
لا يدعون مع الله إلها آخر.
Wọn ò ní lọ́lọ́run ọba méjì ní tiwọn. Ọlọ́run ọba máa jẹ́ ọ̀kan lọ́dọ̀ wọn. Bó ṣe rí nínú ní kọ̀rọ̀ wọn, bí gbangba wọn ṣe rí náà ní kọ̀rọ̀ wọn ṣe rí, bí gbangba wọn ṣe rí náà ní kọ̀rọ̀ wọn ṣe rí. Inú ilé tí wọ́n ó ṣe wọ̀, inú ilé tí wọ́n ó ṣe dúró sí. Ọlọ́ní àwọn yẹn, Ọlọ́run ẹyọ kan tí wọ́n mọ̀, tí gbogbo ayé mọ̀ pẹ̀lú wọn ní gbangba náà ni wọ́n máa bẹ ní pẹ̀lú wọn ní kọ̀rọ̀. Àwọn ò ní máa dákọ̀ Ọlọ́run ọba ẹyọ kan níta gbangba kó jẹ́ pé àwọn Ọlọ́run ọba míì tó ń bẹnu lé, tàbí kí wọ́n tó máa yọ́bò míì lọ pé bẹ́ẹ̀ ni bùkátà wọn ò ti bí yá, tí wọ́n tó máa pèrò àwọn nǹkan bẹ́ẹ̀ náà lọ́lọ́run.
ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́run láwọn tá a wí, ẹ̀mí ẹlẹ́mìí, ẹ̀mí àwọn èèyàn ò ní máa tọ́ wọn bọ́, wọn ò ní máa gbẹ̀mí àwọn èèyàn, ẹ̀mí ẹlẹ́mìí ò ní máa tọwọ́ wọn bọ́. Ẹ̀mí tá a ṣe léèwọ̀ pé ẹ gbọ́dọ̀ gbẹ̀mí èèyàn, ẹ̀mí tá a ṣe léèwọ̀ pé ẹ gbọ́dọ̀ pa, ẹ̀mí tá a ṣe léèwọ̀ pé ò gbọ́dọ̀ jábọ́ látọwọ́ yín. Kódà èyí tó jẹ́ mistake, tó jẹ́ àṣìṣe, tó bá já ṣìṣe tí í ṣe pé tó jẹ́ pé ó ṣe àṣìṣe, ó ṣe àtọ̀ lórí ẹni, ó tún ní kàfàrà tí ó san. Lápèjúwe, àwọn ọdẹ bíi méjì àbí mẹ́rin lọ nugbó àbí mẹ́ta, wọ́n dẹgbó lọ. Ìkànnà wọn wá rò pé ẹran lòún rí, kọ̀mọ̀ pé kejì ń tán àjọ lọ nugbó ni, tán àjọ wà nugbó ni. Ẹran ló pé, ẹtu ló pé, tàbí gala ló pé, lọ́ba dàbá bó bẹ̀. Ẹni yẹn wá ṣe bẹ́ẹ̀, ó jáde láyé, ó ní kàfàrà tí ó san. Irú ẹni bẹ́ẹ̀ ní kàfàrà tí ó san. Abalọ wọnú Suratu Nisa ká ti rọrọ yẹn ni ibẹ̀ láti rí irú ẹni bẹ́ẹ̀ sì ní kàfàrà. Ẹni tó jẹ́sẹ̀ wípé ní accidentally ló fi pa, kìí ṣe wípé ní ọmọ àmà pa ká tó wá ṣe ń tọ́ máa mà pààyàn. Ẹni tó jẹ́sẹ̀ wípé ní àwọn èèyàn ṣèèṣì kú lọ́wọ́ ẹ̀, ẹni tí èsì àwọn èèyàn ṣèèṣì kú lọ́wọ́ ẹ̀.
وما كان لمؤمن أن يقتل مؤمنا إلا خطأ.
Ọlọ́ni kò tọ́ sí onígbàgbọ́ òdodo kan kó pa ẹnìkejì ẹ̀.
سورة النساء verse
Ọlọ́ni kò tọ́ sí onígbàgbọ́ òdodo kan kó pa ẹnìkejì tàbí kó pa
يقتل مؤمنا إلا خطأ.
Àyàfi tó bá jẹ́ ṣe wípé ní àṣìṣe, látara àṣìṣe ó ṣẹlẹ̀ accidentally ni.
ومن قتل مؤمنا خطأ فتحرير رقبة مؤمنة.
Ọlọ́ni ẹni tó bá jẹ́ ṣe wípé ní ẹ̀mí ẹnìkejì bọ́ lọ́wọ́ ẹ̀, tó ṣèèṣì bọ́ lọ́wọ́ ẹ̀ tí ó máa máa pa.
فتحرير رقبة مؤمنة.
Ọlọ́ni ẹni tí ó ṣe ní wípé ní yọ́ lọ yọ ọmọlúàbí tó jẹ́ mọ̀mí ní kú olóko ẹ̀ lóko ẹrú, ọbọ̀kun ẹrú kú lọ́lọ́run ẹ̀.
ودية مسلمة إلى أهله.
Tó jẹ́ ṣe wípé.
Pé ní yóò sanwó ọ̀yà yìí fáwọn ará ilé ẹni tí ẹ̀ àwọn tó ní ẹni yẹn yóò sanwó ọ̀yà yẹn fún wọn.
إلا أن يصدقوا.
Yóò tún wá fi ṣe sàrá, yóò ṣe sàrá, yóò ṣe sàdákà lórí ẹ̀ fún wọn.
فإن كان من قوم عدو لكم.
Ọlọ́ni kó di ẹ̀ kódà gan kó jẹ́ ṣe wípé nínú àwọn tó jẹ́ ọ̀tá fún yín ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí lọ́dọ̀.
وهو مؤمن.
Tó sì jẹ́ ń tọ́gbọ́ Ọlọ́run ọba gbọ́.
فتحرير رقبة مؤمنة.
Ọ̀ràn yẹn ní kẹ́ ẹ̀ yọkun ẹrú kẹ́ ẹ yọ kókó lọ́rọ̀ ẹ lọ́rùn ẹrú kẹ́ ẹ tú ẹnìkan lẹ̀ kó nú ògbèkùn tó wá.
وإن كان من قوم بينكم
Ìbá àti ẹ̀ jẹ́sẹ̀ wípé ní láàrin yín, láàrin ara yín síra yín ní nǹkan yẹn ti ṣẹlẹ̀.
وبينهم ميثاق.
Ọlọ́ní ẹnìkíní àtẹnìkejì ẹjọ́ wá jókòó. Àwọn ẹbí tí nǹkan yẹn ṣẹlẹ̀ ẹjọ́ wá jókòó fẹ́ jọ ṣàṣàrò láàrin ara yín. Nínú lọ́dọ̀ àwọn àlùfáà, àwọn tá a jọ jókòó yẹn yí pé tó a ní gbowó ọ̀yà kankan lọ́wọ́ ẹ̀ táwọn ẹbí yẹn bá yọ̀ǹda a nídìí àti gbowó ọ̀yà. Ikúkú ṣe pé ń ṣe lódìdí pa. Ìṣepá gbowó ọ̀yà kankan lọ́wọ́ ẹ̀ àfiọ́lẹ̀ torí tọlọ́run. Léyìí tí wọ́n yọnu sí pé ntọ́ ọlọ́wọ́ fẹ́ gbà yẹn. Ṣùgbọ́n ìyẹn ò ní kẹ́ni ọmọ tó ṣe sádàkà kẹrù ọmọ máa bọ́ gbọ́dọ̀ máa banújẹ́ tó bá rí nǹkan yẹn, ọgbà tó bá rántí nǹkan yẹn. Kì í ṣe táwa fi ń sayọ̀ọ́yọ̀ lónìí, kì í ṣe táwa sọ diṣẹ́ lónìí, kì í ṣe táwa sọ di fáàrí lónìí. Nítorí wípé ní láti má gbàsìkò tó bá tún wo inú ọ̀rọ̀ yẹn bóyá sàlẹ̀ rẹ̀, Ọlọ́run ní wà máa yá.
ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها.
Ọlọ́run tó bá máa ma gbẹ̀mí onígbàgbọ́ òdodo kan tó gbẹ̀mí ọmọnìkejì ẹ̀ lọ́nà tí ó gbà tọ́.
فجزاؤه جهنم خالدا فيها.
Kì bá ń sanwó ọ̀yà, kì bá má sanwó ọ̀yà, ọmọ ọmọ gbẹ̀mí èèyàn ni, ẹ̀mí èèyàn ọmọ ọmọ pààyàn ni. Ọlọ́ni ẹ̀san tó wọ́n san fún ẹni bẹ́ẹ̀ ni hellfire. Ọlọ́ni yọ́ máa wà nù náà jánámà náà lọ gbére.
وغضب الله عليه.
Ọlọ́ni wọn máa bínú sí ń bẹ́ẹ̀.
ولعنه وأعد له عذابا أليما.
Ọlọ́ni lẹ́yìn ìgbà tóun bá bínú sí ń bẹ́ẹ̀, òun tún wá máa lánàá, òun tún máa ṣépèlé ń bẹ́ẹ̀, wọ́n máa ṣépèlé ń bẹ́ẹ̀.
ولعنه. وأعد له عذابا عظيما.
Ọlọ́ni mo ṣèlérí ìyà tí ó jẹ́ ṣe wípé ní ẹnìkan ò jẹ́rú ẹ̀ rí fún ẹni bẹ́ẹ̀. Mo ṣe àdéhùn ìyà, mo ṣe pèsè ìyà tẹ́nìkan ò jẹ́rú ẹ̀ rí, mo ṣe dirú ẹni bẹ́ẹ̀. Ló fi ń sọ fún wa níbi ẹni tó máa máa pààyàn ni o. Ó wá láwọn tí wọ́n jẹ́ ọmọlúàbí, ẹni tí ó sì jọ́ ọmọlúàbí náà ni ó máa gbẹ̀mí èèyàn. Ẹni ìwà ọmọlúàbí wa alápọ̀nlé ò sí lọ́wọ́ ẹ̀. Ẹni ìwà alápọ̀nlé ò sí lọ́wọ́ ẹ̀ ni ó wo pé ẹ̀mí ọmọnìkejì gbọ́dọ̀ tọwọ́ wọn bọ́. Ẹni ìwà alápọ̀nlé bá ń bẹ lọ́wọ́ ẹ̀ ò ní pa ọmọnìkejì. Wala yaqtuluna
ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق.
Ọlọ́ni àwọn tá a wí, wọn ò ní gba ẹ̀mí àwọn èèyàn àfi tó bá lẹ́tọ̀ọ́ sí lódodo. Ẹni ọba àfẹn tó bá jẹ̀bi ikú, tó bá jẹ̀bi ikú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹni tó sì ṣẹ̀ kí ó pa, adájọ́ ni ó fìdí ẹ̀ múlẹ̀ pé ẹ lọ pa. Bóyá náà pààyàn ni, tí wọ́n wá wò wípé ẹ̀san rẹ̀ náà ní pé ìwọ náà ti pààyàn, ọ̀ràn àyàn ni pé ká pa ìwọ náà. Tàbọ̀ ṣẹ̀ṣẹ̀ ń tọ́jẹ́ ṣe wípé ní ó fi lẹ́tọ̀ọ́ pé kí wọ́n lọ pa. Irú ẹni bẹ́ẹ̀ ilé ẹjọ́ ni ó sì fìdí ẹ̀ múlẹ̀ pé kí wọ́n lọ pa, kì í ṣẹni ẹni ó lo òfin lọ́wọ́ ara ẹ̀.
ولا يزنون.
Ọlọ́run láwọn tá a pè níwà ọmọlúàbí, tá a pè níwà alápọ̀nlé yìí, àwọn ò ní máa yẹ ẹni tí ó máa ṣe sìnà. Wọn ò ní máa yẹ ẹni tí ó máa ṣe sìnà. Wọn ò ní ya bàbá jákòjákò àti ya gbépogbépo kalẹ̀ ní tiwọn.
ومن يفعل ذلك يلقى
أثاما.
Ọlọ́ni ẹnikẹ́ni tó bá ṣe kankan nínú ta kálẹ̀ tí ò síwọ́ ọmọlúàbí lára ẹ̀, tí ń pe nǹkan míì mọ́ Ọlọ́run, tí ń gbẹ̀mí àwọn èèyàn ní etí sọ̀nà òdodo, tàbẹ́ ń tó ń fọ́n bàjẹ́ sìnà káàkiri lórílẹ̀. Ọlọ́ni wà máa ya fálù sáàlẹ̀ ká ẹni ó bá ṣe léyìí.
يلقى أثاما.
Amúrú ẹni Pàdé ìyà tí ò ní yẹ̀ kú lórí ẹ̀.
يضاعف له العذاب يوم القيامة.
Ọlọ́ni a máa ṣe àdìpèlé ìyà yẹn, a máa ṣe àyẹn, a máa mọ́típọ̀ ẹ̀ fún, a máa mọ́típọ̀ ẹ̀ fún, a máa ṣe àdìpèlé ìyà yẹn fún.
ويخلد فيه مهانا.
Yudọ́fù lahum asabu yawmal qiyama. Ọlọ́ni lọ́jọ́ gbẹ́ndẹ̀ àlìkìyàmà á ṣe àdìpèlé ìyà yẹn fún.
ويخلد فيه مهانا.
Wàyálù fíhì màánà. Ọlọ́run ọba ní yọ́ máa wà láàyè ẹ̀gbin, ààyè tó yẹpẹrẹ, ààyè tó yẹpẹrẹ lápadà fi sí iná Jahannama jẹ́ ààyè àbùkù, ibi àti kálábùkù, ibẹ̀ nírú ẹni bẹ́ẹ̀ ó máa wà.
إلا من تاب وآمن وعمل عملا صالحا.
Ọlọ́ni àyàfi ẹ̀ńtọ́ bá ń ṣe nǹkan yẹn tẹ́lẹ̀, bóyá ó ti sàwọn nǹkan yẹn, ó wá wò pé a gbogbo tí wọ́n máa ń ṣe yí ọmọ dáa, ikú ọmọ gbọ́dọ̀ kákíní mọ́ mi lọ́wọ́. Bọ́yọ́ gbọ́ wá sí ni, bọ́yọ́ gbọ́rọ̀ ọlọ́ni, bọ́yọ́ gbọ́ àdìsí Ànábì wa Muhammad ni, tàbọ́ gbọ́rọ̀ àwọn afáà ni lóní a ní tí mo ń ṣe ikú díẹ̀ káàtó. Ó wá ronú pìwàdà lórí ẹ̀, ó wá ronú pìwàdà lórí àwọn nǹkan.
إلا من تاب.
Ọlọ́ní àyàfẹ́ ń tọ́ bá ronú pìwàdà lórí àwọn àwà tó ti ṣe tí ọ̀dà yìí.
وآمن.
Tó wá gba Ọlọ́run ọba gbọ́, tó gba Ànábì wa Muhammad gbọ́, tó ju ọjọ́ ọ̀ka ìgbọ́, tó gba Al-Qur'ani Ọlọ́run ọba gbọ́.
وعمل عملا صالحا.
Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ rẹ̀ lọ́sàn-án lóru, ó yan náfìlà, ó ń ṣe àwọn askar, ó ń ṣàánú àwọn èèyàn, ó ń ṣe dáadáa sáwọn èèyàn, ó ń ṣe dáadáa bó ṣe lágbára, ó ń fòru ṣe dáadáa, fọ̀sán ṣe dáadáa. Ọlọ́run ní tírò ẹni bẹ́ẹ̀ bá ń ṣe dáadáa.
فأولئك يدخلون فأولئك يبدل الله سيئاتهم حسنات.
Yubaddilu Ọlọ́run ní irú àwọn èèyàn báyìí, irú àwọn ẹrú báyìí tí wọ́n ti hu àwọn ìwà àbàjẹ́ yẹn tẹ́lẹ̀, wọ́n wá ronú pé àwọn ìwà tí mo hù yẹn, ìwà ìjọmọlúàbí èèyàn ni, ìwà tí wọn ò gbọdọ̀ bá lọ́dọ̀ ẹni torí ẹ pè ní. Ó wá túbá lórí ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Ọlọ́run ní irú àwọn èèyàn bẹ́ẹ̀, irú àwọn ẹrú bẹ́ẹ̀, á ṣe àyípadà ṣẹ́ burú wọn tí wọ́n ti ṣe padà síṣẹ́ rere fún wọn.
وكان الله غفورا رحيما.
Dájúdájú Ọlọ́run ọba aláforíjìn ni, ọba tí kẹ́rù lẹ́yìn ìgbà tó foríjìn ni. Ọba aláforíjìn lọ́lọ́run. Tírú ẹni bẹ́ẹ̀ ń tọrọ àforíjìn, kì í ṣe tí ó ṣẹ̀ṣẹ̀ tán tí ó sọ yìí pé kí la ti ṣe àti dalẹ̀rú, kí ni náà, kí ni tá ti kí lẹ wá kánu sókè sí, kí la ti kí ni tá dá lọ́rùn àtẹ fi tí gbogbo yín fi wá sọ di bàbàrà báyìí. Àwọn tó jẹ́sẹ̀ wípé nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, ọkàn wọn bàjẹ́, ọkàn wọn gbọgbẹ́. Ọlọ́ni irú àwọn bẹ́ẹ̀ tí wọ́n wá ń tọrọ àforíjìn, wọ́n ń sunkún sọ́lọ́run lọ́sùn lọ́rùn lọ́sàn, wọ́n sunkún lóru.
الله غفورا رحيما.
Ọlọ́ni dájúdájú Ọlọ́run ọba ní Gàfúrà, ọba tí ó foríjìn wọn, rọ ìmà lọ́lọ́run, Ọlọ́run ó sì padà kẹ́ wọn lẹ́yìn àforíjìn.
ومن تاب وعمل صالحا.
Ọlọ́lẹ́yìn tó bá ronú pìwàdà kúrò níbi àwọn aburú tó ṣe, tó wo wípé ní ìwà tí mo máa ń hù tẹ́lẹ̀ yìí ṣe wà tá a gbọ́dọ̀ bá yẹn díẹ̀, ìwà ìlọ́mọlúàbí làwọn àwà tí mo ń hù tẹ́lẹ̀. Tíró ẹni bẹ́ẹ̀ tó wá ronú pìwàdà, tó wá bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa.
فإنه يتوب إلى الله متابا.
Ọlọ́nirú àwọn èèyàn bẹ́ẹ̀ wá ronú pìwàdà níbi àwọn aburú wọn lọ́sọ́dọ̀ Ọlọ́run, irú àwọn èèyàn bẹ́ẹ̀ túbá, tọ́lọ́wọ́n bọ́ gba túbá wọn tí ó sì foríjìn wọn.
والذين لا يشهدون الزور.
Ọlọ́run láwọn tá a wí, àwọn ò ní máa jẹ́rìí èké. Tẹ́ ẹ bá ti rẹ́nìkan tí yọ jẹ́ ẹlẹ́rìí èké, ìwà ìlọ́mọlúàbí ni kọ́ lọ máa jẹ́rìí èké. Ọ̀rọ̀ tí ò ṣeṣe jú ẹ tọ́ wá wo pé a káì, wọ́n pè mí pé wá jẹ́rìí lágbájá, ó sì bọ́ sọ́wọ́ lónìí. Gbogbo ọ̀nà nígbà kó bá, gbogbo ọ̀nà nígbà takò, gbogbo ntójú ẹ tó àti ntójú ẹ ò tó, Ọ wá ń sọ ń pa ẹ̀ tí wọn náà sì mọ̀ pé àdàparọ́ ni.
Òun ló ń sọ.
Pé a gbogbo tí wọ́n sọ ń pẹ́ ni tí ó ṣe, gbogbo tí ó ṣe tàbí tí ó sọ. Ọlọ́run láwọn àtàwí, àwọn ò ní máa jẹ́rìí èké gbé ọmọ nìkejì wọn.
والذين لا يشهدون زورا.
Ọlọ́run ni wọn ò ní máa jẹ́rìí èké gbé ọmọ nìkejì wọn.
وإذا مروا باللغو مروا كراما.
Ọlọ́run ní ìsámọ̀rú táwọn yẹn bá ń rìn lọ bẹ̀lágíwì, níbi wọ́n ti ń ṣàwàdà, tí wọ́n ti ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, tí wọ́n ti ń fa àwọn èèyàn ṣẹ̀fẹ̀, tí wọ́n ti ibi wọ́n jókòó sí, tí wọ́n ní ẹ̀ àwọn ọ̀lẹ́tẹ̀ láàfáà ni ń lọ wọn. Ẹ̀ rà wọn tí wọ́n lọ yẹn, àwọn aborímábò wa ni wọ́n ń lọ wọn. Àwọn tí ṣòkòtò wọn ń balẹ̀ sọ̀tà ni wọ́n ń lọ wọn. Bí wọ́n ṣe ń lọ yẹn, wọ́n yìí ṣe èèyàn rí o, ṣé èèyàn rí lòun. Ìwọ tó ń sọ pé nìkan ọ̀dà ajẹ́pá láburú wọn náà, kí ni tó fi wọn tó fi mọ̀ pé ọ̀dà? Ṣé wọ́n gan dá lọ́wọ́ ara ẹ̀? Ìwọ gan ọ̀dà lọ́wọ́ ara rẹ̀. Ọlọ́run láwọn tá a wí, níbi wọ́n bá ti ń ṣàwàdà káwàdà, tí wọ́n ti ń fa àwọn èèyàn ṣe yẹ̀yẹ́, tí wọ́n ti ń fa àwọn èèyàn ṣẹ̀fẹ̀, àwọn ò ní jókòó síbẹ̀, nítorí pé àwọn nǹkan yẹn lè dá wàhálà alẹ̀. Ẹni òfin ṣẹ̀fẹ̀ tàbẹ́ ń tó òfin ṣàwàdà tàbẹ́ ń tó ń tí wọ́n jókòó tí wọ́n ń dá yẹ̀yẹ́ lẹ̀, tí wọ́n náà wá jókòó pẹ̀lú wọn tó ń dá yẹ̀yẹ́, ó lè di wàhálà, ó lè dá fìtínà sílẹ̀. Ọlọ́ní àwọn tí wọ́n jẹ́ ẹni tí wà ọmọlúàbí, àwọn tí wọ́n jẹ́ ẹrúsìn ọlọ́ àwọn àbádùrà mọ́ni.
والذين إذا ذكروا بآيات ربهم مروا كراما.
Ọlọ́ní láwọn àtàwí wàìsá marúbí wàìsá.
والذين لا يشهدون الزور.
Ọlọ́ní àwọn táwí wọn ò ní máa jẹ́rìí èké.
وإذا مروا باللغو مروا كراما.
Ọlọ́ní wọn ò sì ní máa lọ kí wọ́n débi wọ́n ti ń ṣẹ̀fẹ̀, kí wọ́n á máa fa àwọn èèyàn ṣẹ̀fẹ̀ pẹ̀lú ẹ̀ márùn kìrọ́ máa wọ́n máa lọ ní kìrọ́ máa wọ́n máa rìn lọ ní tiwọn kìrọ́ máa ń lẹ́ǹtí ní alápọ̀nlé. Ẹni máa bá wọn bí àwọn àwà tí ó da, ẹni máa bá wọn ọmọlúàbí bí àwọn àwà burú, ẹni máa bá wọn ọmọlúàbí bí ìwà jàgídíjàgan, ẹni máa bá wọn ọmọlúàbí bí ìwà ta ni ó mú wa ta bá ṣe wọn ò ní ṣerú ẹ̀.
والذين إذا ذكروا بآيات ربهم.
Ọlọ́ni àwọn tá a wí.
إذا ذكروا بآيات ربهم.
Tí wọ́n bá dákọ̀ ọ̀rọ̀ Ọlọ́run ọba létí wọn, tí wọ́n sọ̀rọ̀ Ọlọ́run ọba létí wọn, tí wọ́n ka ìrántí Ọlọ́run ọba létí wọn.
لم يخروا عليها صما وعميانا.
Ọlọ́ni wọn ò ní kọjá níbẹ̀ kí wọ́n wá kọjá tàbí àga ní ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n rí ọ̀rọ̀ kan nínú Al-Qur'an, wọ́n rí ọ̀rọ̀ kan nínú àdìsí Ànábì wa Muhammad, wọ́n rọ̀ tọrọ táwọn àwọn àfáà sọ wípé a bẹ́ẹ̀ bá ṣe nǹkan báyìí ayé lè dàrú. Ọlọ́run láwọn tá a wí, táwọn bá ṣe bẹ́ẹ̀, táwọn bá tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá wà bẹ́ẹ̀, tí wọ́n ṣalábàápàdé irú bẹ́ẹ̀.
لم يخروا عليها صما وعميانا.
Ọlọ́ni kí wọ́n wá kọjá, kí wọ́n wá kọjá súnmọ́ súnmọ́ lẹ́ǹtẹ́tí ẹ̀ di kétí wọ́n má là sọ́rọ̀ Ọlọ́run, etí wọn ò là sọ́rọ̀ Ọlọ́run. Wọn ò ní kọjá, wọn ò ní gbọ́rọ̀ Ọlọ́run kí wọ́n ṣe bí ìgbà wọn ọ̀gbọ́ pé kàn wá gbọ́rọ̀ Ọlọ́run. Sẹ́ẹ̀ máa pé ntọ́pọ̀ lójú ntọ́pọ̀ lóde lónìí ní pé kọlu sẹ̀mí náà wà sọ́nà agbọ́ntòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà sọ́nà àyàpá Ọlọ́run. Ní tí ń ṣẹlẹ̀ lónìí ni pé gbogbo wa là ń gbọ́rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n kò lápa lára wa, kò ní nǹkan kan ṣe nú ìgbésí ayé wa. Àjọ à ń gbọ́ ni alágbọ́dànù ni wá. À ń gbọ́rọ̀ Ọlọ́run lónìí, kò ṣàǹfààní fagbára, kò ṣàǹfààní fàáfà, kò ṣàǹfààní fún ìmáàmù, kò ṣàǹfààní fàlájì, kò ṣàǹfààní fàlájà, débi pé yọ ṣàǹfààní fáwọn ọmọ akéwù. Alẹ́ tí a fi ń gbọ́rọ̀ ni kò wúlò fún wa. Làwọn bàbá wa fi da níwákà níjọ́hùn wípé ní Tó bá ṣe pé ẹ̀dá ń gbọ́rọ̀ ní ṣe kí bá dára. Tó bá ṣe pé ẹ̀dá ń gbọ́rọ̀ ní ṣe kí bá dára. Etí lásán lẹ́dá máa ní etí yẹn ò gbọ́rọ̀. Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kí bá dára.
Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kí bá dára. Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kí bá dára. Etí lásán lẹ̀dá mọ̀ ní etí ẹ̀ ò gbọ́rọ̀. Tó bá ṣe pé ẹ̀dá gbọ́rọ̀ ní ṣe kí bá dára.
Ọlọ́ní àwọn yẹn wọn ò ní kọjá lẹ́ńtẹ́tì ẹ̀dín bí ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní kọjá lẹ́ńtẹ́tì ẹ̀dín bí ọ̀rọ̀ Ọlọ́run wáhùnmùyá. Wọn ò sì ní fọ́jú sọ̀rọ̀ Ọlọ́run. Tí wọ́n wá rọ́ Ọlọ́run, wọn ò gbé eléyìí minor ni. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Etí wọn ò ní di wọn, etí wọn ò ní ọ̀rọ̀ Ọlọ́run kan wọn ò ní gbọ́, kétí wọn ò di lórí ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run kan wọn ò ní rí kí wọ́n máa ṣe bí ìgbà táwọn ò rí. Àwọn ò ní ṣe bẹ́ẹ̀. Làbá yẹn fi tún fi dá wákà wípé ní tó bá ṣe wípé ẹ̀dá rí náà ní ṣe kí bá dára. Tó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe kí bá dára. Ojú lásán lẹ́dá máa ní ojú yẹn ò rí náà. Tó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe kí bá dára.
Tó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe kí bá dára. Tó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe kí bá dára. Ojú lásán lẹ̀dá máa ní ojú yẹn ò wúlò. Tó bá ṣe pé ẹ̀dá rí náà ní ṣe kí bá dára.
Nítorí pé gbogbo ń tẹ́tí gbọ́, gbogbo ń tójú rí àti gbogbo nǹkan tẹ́tí gbọ́, etí ọ̀hà káǹtì ń tọ́gbọ́ lọ́dọ̀ Ọlọ́run, ojú ọ̀hà káǹtì gbogbo nǹkan tó rí lọ́dọ̀ Ọlọ́run. Bá a ṣe wá gbọ́ tó yìí, tó yẹ kó lapa lára wa nítorí ọjọ́ àbọ̀, àfìgbà tí ẹ̀mí ń bẹ lára wa ṣiṣẹ́ dáadáa kalẹ̀ ká fi pèsè ń tá dé bá kalẹ̀. À ń lulẹ̀ ayé bí ìgbà tí ò ní tán ni. Làáfàá fi sọ wípé tasawad mímà á ṣèkàlẹ̀ lè máa di.
تزود من معادك للمعادي.
Wàkùn wà ámìl haira asadi.
وقم وأعمل خير زادي.
Wàlá tọ́rẹ́kàn mìíràn dúnìyà kẹsìrọ̀.
ولا تركها من الدنيا كثيرا.
Fàínàlè máa láyàjẹ́ máa ò lè lè nà fàádì.
وإن
Fàínàlè máa láyàjẹ́ máa ò lè lè
nafadi.
Àtàrídọ́ àǹtakùn nùrọ̀ fi kọ̀kọ́ omi.
أترضى أن تكون رفيق قومي.
Láwọn sáádà wà á ń tán bègà èrè sáádì.
لهم زاد وأنت بغير زاد.
Àfáàní tasawad.
تزود من معادك للمعادي.
Àfáàní màá síkà ẹ̀mí ìgbà tó ń mí tó ń sẹ̀mí lórí ilẹ̀. Tasawadi fi ẹ̀mí rẹ̀ pèsè.
تزود من معادك للمعادي.
Ṣé bẹ́ẹ̀ mi ń bẹ lára rẹ ní a fi ń pè ọ́ léèyàn? Ṣé bẹ́ẹ̀ mi ń bẹ lára rẹ ní a fi ń wọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọmọlúwàbí èèyàn? Ẹ̀mí ń bẹ lára rẹ ní wọ́n fi ń pa ọ́ lé. Bí ó bá sẹ́mi lára wa máa dòkú nìyẹn.
تزود من معادك للمعادي.
Àfáàní tasawad pèsè ńgbà tí ó jẹ́sẹ̀ wípé mímà á.
معادك للمعادي.
Pèsè nítorí pèsè ń tọ́ lọ padà dé bá lọ́jọ́ àbọ̀ o. Ibi àwa ìṣẹ̀lẹ̀ wa o. Pèsè nǹkan tó lọ padà dé bá fìgbà tó ń sẹ̀mí fẹ̀mí ẹ̀ pèsè, fẹ̀mí ẹ̀ pèsè kalẹ̀ di ń tọ́ padà dé bá, nítorí pé ó padà lọ lé ibi àwa yìí ìṣẹ̀lẹ̀ wa ń lọ lé.
تزود من معادك للمعاد.
Àbá ní fẹ̀mí ẹ̀ fìgbà tó ń mí, ìgbà tó ń sẹ̀mí fi pèsè dáadáa kalẹ̀ lélẹ̀ máa di ilé ìkànnì tó ń lọ, ilé ọjọ́ àbọ̀, ilé tó padà sí. Fìgbà tó ń sẹ̀mí lọ́wọ́ tẹ́mi ń bẹ lára rẹ, tó ń mí lọ òkè, tó ń mí lọ odò, kó o tó dòkú, fẹ̀mí pèsè ibi tó padà dé sí kalẹ̀.
وكن وأعمل خير زاد، وكن وأعمل خير زاد.
Àbá ní kún dìde.
وعمل خير زاد.
Ṣẹṣẹ́ dáadáa. Wàhámà lára sáàdì, fìgbà tẹ́mi ń bẹ lára rẹ ṣe dáadáa.
وكن وأعمل
Àǹfààní tó ní lásìkò yìí, opportunity tó ní lásìkò yìí, má sí lò. Opportunity bẹ́ẹ̀ mi ń bẹ lára rẹ, má sí lò. Bẹ́ẹ̀ mi báyìí já ọ̀tán nìyẹn. Ẹ jẹ́ ń padà lọ ṣiṣẹ́ òsì má, ẹ jẹ́ ń padà lọ kírun òsì má, ẹ jẹ́ ń padà lọ ṣiṣẹ́ rẹ òsì má, ẹ jẹ́ ń padà lọ tún tí mo ṣe kalẹ̀ ní tí ọ̀dà òsì má.
وكن وأعمال الخير زاد، وكن وأعمال خير زاد.
Àfáàní kún tají ẹnu ojú oorun lọ́wọ́ àǹdẹ lójú oorun tó sùn sí. Gbogbo èèyàn ló sùn sínú ojú oorun. Àfáàní dìde kúrò lójú oorun rẹ nítorí pé ó sùn tẹ́lẹ̀ ni.
وعمل خير زاد.
Wàhámà wá ṣiṣẹ́ háírà, iṣẹ́ dáadáa sáàdì kó fi pèsè ibi tó ń lọ kalẹ̀ kó lékún níṣẹ́ rẹ̀.
ولا تركن من الدنيا كثيرا، ولا تركن من الدنيا كثيرا.
Látàrí kan má fàyàbalẹ̀ sáyé. Ayé tí ń ṣe yànrànyànràn tí ń da lójú rẹ̀ yẹn lọ fàyàbalẹ̀ sí. Ẹ ẹ náà ti ń kọ́lé kan lọ́wọ́, mọ̀ ń ra mọ́tò kan lọ́wọ́, ayé ń ta ọ ni. Má fàyàbalẹ̀ sáyé. Táyé bá ń pariwo rẹ pé wọ̀ ni ìwọ ni jẹ́ ń ta ọ ni, à ń fẹ́ gbé ọgẹ ẹ̀sìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Wọ́n fẹ́ gbé ọ sórí iṣẹ́ àti ọlẹ́sẹ̀ ńlẹ̀ ni o. Ayé tó ní ọ wá yí ọ ní ọ sọ pé wọ́n sọ pé ọ yẹ ọ tó báyìí. Ayé tó ní ọ yí ọ náà ni ọ sọ pé kó tètè kú ọ mẹ́. Ayé tó láfiwọ́ àfiwọ́ àfiwọ́ náà ni ọ máa wá bí ó ṣe dàrú mọ́ ọ lọ́wọ́. Ayé tí ó ní ọ yí ọ, àwọn tí ń pọ́n ọ lé náà ni ọ padà kàn ọ́ lábùkù. Yá alágbájá wa ni, aṣíwájú wa ni, séwù wa ni, ségè wa ni, àwọn gbẹ́ kòtò dé kòtò kú di ọ ni. Kòtò kú ní ń gbẹ́ di ọ. Orin tí wọ́n ń kọ fún ọ ni pé ha mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, wọ́n ti gbẹ́ kòtò, wọ́n ti tẹ́sọ sórí ẹ̀.
ولا تركنوا من الدنيا كثيرا.
Látàríkọ́ mi náà ń dóní akẹ́sí.
ولا تركنوا من الدنيا كثيرا.
Má jẹ́ kérò rẹ pọ̀ nílé ayé, kó fàyàbalẹ̀ sáyé, kó o jẹ́ kérò rẹ nú ayé ọ̀pọ̀ jù.
فإن المال يجمع للنفاد.
فإن
المال يجمع للنفاد.
Àfáàní wàlá tarkan.
ولا تركن من الدنيا كثيرا.
Má fọkànbalẹ̀ sáyé, má jẹ́rò rẹ̀ ń gba ayé ọ̀pọ̀ jù o. Yá kódà wá ti ní kọ́ńtíráàtì yẹn ọ bọ́ sí i. Ọ wá fọkànbalẹ̀ sí i. Àsìkò òrùn wa tó proposal lọ kọ́ lọ kírun.
Allah, proposal lọ kọ́.
Pé a tí n bá parí kínní iṣẹ́ ilé bọ́ kì í ṣe tiẹ̀ ní. Wàláì tó bá jẹ́ tiẹ̀ wọ́n wà bọ́ nulẹ̀.
Allah.
Ntọ́lọ́wọ́ bá kọ́ máa yan ọgbà kàkà ọ̀ràn. Àwọn bàbá wa ní ọgbọ́n òdìgí àfi kárókùn. Ntọ́lọ́wọ́ ọba ọba pé ń tẹ̀dá bẹ́ẹ̀ dá sáré jù bẹ́ẹ̀ lọ, wàláì kò ní tó lọ́wọ́. Ntọ́lọ́wọ́ bá sì pé ń tẹ̀dá bó sùn wọ́n lọ jí wípé ǹdẹ wàá gba kínní yìí ó ti kàn ọ́. Bí ó sì kàn ọ́ bọ́ sáré jù bẹ́ẹ̀ lọ kò ní tó lọ́wọ́.
Allah náà lulẹ̀.
Má fara má fọkàn balẹ̀ sáyé, má jẹ́ kéròǹgbà rẹ nú ayé ọ̀pọ̀ jù.
ولا تركنوا من الدنيا كثيرا. ولا تركنوا من الدنيا كثيرا.
Àwọn bàbá wa níjọ́hun wọn á ní mo lè kọgba, mo lè rogba lórí asán lásán.
Mo lè kẹgbẹ̀rún èbè lórí wàhálà, àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Mo lè kọgbà, mo lè rògbà lórí asán lásán, mo lè kẹgbẹ̀rún èbè lórí wàhálà, àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Mo lè kọgbà, mo lè rògbà lórí báńsá, mo lè kẹgbẹ̀rún ebè lórí wàhálà, àlùbáríkà sáà ní ẹjẹ́ á wá. Ẹ jẹ́ á kọ́kọ́ fi tọlọ́run ọba síwájú látàrí karùn-ún.
ولا تركها من الدنيا كثيرا.
Ẹ jẹ́ kí wà ọmọlúwàbí ọmọ wà lára wa ń gbogbo omi tá a bá wà. Táwọn kan bá ń láyé tí wọ́n ń ṣe paragan para ń pa ayé tí wọ́n mọ̀ pé mùsùlùmí ni wọ́n.
ولا تركوا من الدنيا.
Táyé bá ń táwọn èèyàn bá dojú káyé pé àfi ká láyé jẹ́ wọ́n mọ̀ pé ọmọlúwàbí ń bẹ lára wa pé mùsùlùmí ni wọ́n.
ولا تركوا
Mùsùlùmí kan ò ní máa máa láyé. Tẹ́ ẹ bá rí mùsùlùmí tí ń sọ pé àfi owó ya gbọ́dọ̀ ní í ṣe mùsùlùmí mọ́. Mùsùlùmí máa tọrọ ọpọlọ májàsírí mi ó tú ni. Ó sì lọ lórí oore. Wàláhì tàláhì súnmọ́bí láì làsí láìláìláwà. Kò wọ́pọ̀ nú ẹni tọ́lọ̀ ń sowó fún tí ò ní dẹlẹ́sẹ̀. Pẹ́nìkan bẹ tọ́lọ̀ ń kówó títí ò ní dẹlẹ́sẹ̀. Ilá máa rọ̀ yìí máa rọ̀ bí.
إلا ما رحم.
Àfẹni Ọlọ́run ọba bá kẹ́.
الله.
Pé Ọlọ́run káyé jọ ti yàn, ó fi yàn so lórí ibì kan, ọ wá wà ń pò tí ń pàṣẹ. Allahu akbar. Kọ́ máa bẹ lọ́n pé kọ́lọ́run ó jẹ́ wọn rálì jáná wọ̀. Ọ ayẹ ká mú gbogbo ẹ̀ kó kéré lọ́dọ̀ wa ká lè lọ́mọlúàbí, torí tá a bá wo ń tànàbì sọ, ànábì ní tó lówó bá wà lìjánná ń gbà gbogbo tálíkà bá wà lìjánná tán lólówó tó wà lìjánná. Ẹ̀wọ̀n ńlá sí ń tọrọ ọlọ́njẹ́ lówó, ọlọ́njẹ́ lówó, ìdààmú Nàìjíríà sí lọ́lọ́njẹ́ lówó. Bẹ́ẹ̀ rọ́lọ́mọdé ọlọ́njẹ́ lówó, bẹ́ẹ̀ rágbàlagbà ọlọ́njẹ́ lówó. Kíní kò tiẹ̀ wá ní mínìmá. Ọlọ́njẹ́ lówó, ọjọ́ jẹ́ lówó. Wọ́n sọ̀rọ̀ ọmọ kan, wọ́n sọ̀rọ̀ ọmọ kan, ọmọ secondary school. Owó náà ló wá débẹ̀, ayé ló wá débẹ̀. Ó sì mú ọ̀rẹ́ rẹ̀ lọ bí tí wọ́n ti fi ṣiṣẹ́ yahoo, classmate ẹ̀. Ṣùgbọ́n bọ́lọ́run ọba sọ pásìkò èèyàn tó, tọ́lọ́run kọ́lọ́run má jẹ́ kórìí wọ́n gbàbọ̀dé aburú fún wa.
آمين. اللهم آمين.
Ọmọ ọmọdé bíi tí ó ti lu ọmọ. Ọ̀rẹ́ mi sinmi, gbogbo ẹ̀yọ́ oúnjẹ kújẹ ìyá alátẹnujẹ iná. Ẹ̀rí bisikíìtì wíwó ni, bisikíìtì àsúìtì àjẹkù lílá ni.
Ìdáná gbogbo ẹ̀.
Bó mu kóòkì kù gbẹnu sí ni, ẹ̀sájì agbẹnu sí. Ọlọ́run ní jẹ́ ọgbẹ́nu sí tí ó pa ọ́.
آمين.
Alátẹnujẹ bí adìẹ, alájẹfẹnu lọlẹ̀ bí adìẹ. Ọ̀rẹ́ tọ́pọ̀lọpọ̀ ń bára wọn ṣe ọ̀rẹ́ kágbà gajẹ lọ́wọ́ ara wa ni. Kì í sọ̀rọ̀ àdìsí mélòó ló ti há, àkùrán mélòó ló ti há, ẹ sọ̀rọ̀ ẹrú ẹ̀ tí.
Ọ̀rẹ́ mú wákàtí ọjọ́ yẹn.
Ọwọ́ amọ́ra ẹ̀ débi tí ó ti lò, ṣùgbọ́n ń gbọ́ Ọlọ́run máa kẹ́ ọmọ tó mú lọ. Ó jẹ́ ọmọ àbúrò ẹni tó fẹ́ bá ṣe.
Allah. Kàmọ́rù.
Ń gbọ́ mo débẹ̀ bàbá ní ẹni tí wọ́n á ní ọmọ ńkọ́ ọlọ́rẹ̀ ẹ̀hún náà rí. Ẹni tó sẹ́ńtọ́ lọ fẹ́ mú àrí. Sẹ́ńtọ́ lọ fẹ́ mú wá. Ìyẹn náà ń wo pé ṣé bíbí ó ní birthday ló ní kí n sìn ọ́ ká lọ alátẹnujẹ. Wọn kí wọn náà alátẹnujẹ nìwọ náà. Èyí gbọ́dọ̀ gbọ́ ọgbọ́dọ̀ gbọ́ pinrin. Kò ti sáré débẹ̀.
Owó epo.
Òdélé ẹlẹ́bàtúyẹ̀rì ètè.
Owó epo.
Ọwọ́ epo ni. Kẹ́ni ọ̀sá máa ṣe sọ̀kọ̀ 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 bí adìẹ ni bí adìẹ bọ́lá tó jẹjẹjẹjẹjẹ ó tó da tẹnu sínú oúnjẹ padà.
Allah. Owó epo ẹsẹ̀ ẹja.
Bẹ́ẹ̀ bá dúró ti adìẹ dọ́là ńgbọ́ ọba jẹjẹjẹ yóò tún pọ̀ tẹnu ẹ̀ sínú oúnjẹ náà ni ó tún kó jẹ́ o. Ìgbésí ayé tọmọ mi ń lò nìyẹn. Ló fi jẹ́ ṣe yí pé ló sì bẹ́ẹ̀ lómi ìdàgbọ́n bẹ́ẹ̀ náà àgbàlagbà mi náà ọ̀rẹ́ ké bẹ́ẹ̀ àká ń bẹ tẹ́ ẹ bá bá jáde. Allahu akbar, bí wọ́n rí gúgúrú wọn rà, bí wọ́n rẹ́pà wọn rà, bí wọ́n rí ọ̀gẹ̀dẹ̀ wọn rà, bí ẹ wàá wò pé mélòó ni ẹ fẹ́ jẹ́nu gbogbo ntẹ́ bí ẹ ṣe fọwọ́ ọ̀tún pa wọn wọn lè sẹ́nu, ẹ wàá wò pé Allahu akbar, alátẹnujẹ. Mùsùlùmí gbọ́dọ̀ jálásà jẹ.
Mùsùlùmí ò gbọ́dọ̀ ya olójú kòkòrò débẹ̀. Bàbá yẹn wá ní ṣé ẹ tó mú àrè eré ẹ ti dàrú. Sọ́ọ̀ máa ń tó mú wá lọ́ba pè lóko ẹ̀ sọ́sọ́ bí tó mú olóhùn ọ̀ká lọ bí bá dé ọlọ́mọdé àtẹnujẹ́ ọ̀pọ̀ àwọn náà ọ fẹ́ lù ọ ní. Ọ fẹ́ lù ọ ní. Wọ́n sáfọ̀ gbọ̀ngbọ́n yanjú ọ̀rọ̀ yẹn. Sẹ́ẹ̀mà wípé tọ́mọ yẹn bá jobi sọ́gbọ́n tí wọ́n bá ní ẹni yẹn gbà náà báyìí tọ́ ẹ bọ́nà bẹ̀ ní lọ yẹ kọ́ gbà náà bí tó jìnnà kọ́ lọ́kọ́ta kété sí wípé eléri burú ní lọ yìí o. Kí ló sùn débẹ̀? Owó tá à ń pariwo, àwọn òbí pariwo, ó ti wá ra àwọn ọmọ bẹ́ẹ̀ bá rọ́pọ̀lọpọ̀ ọmọ á ní à kí Buhari ó ṣe àṣẹ tí ń ṣe kémi náà lọ kó tèmi.
Allah.
Gbogbo wa wá fọkàn balẹ̀ sáyé afáàní wà látàrí.
ولا تركها من الدنيا كثيرا.
Ẹ má jẹ́ kéròǹgbà yín ọ̀pọ̀ nínú ayé, ẹ má fọkàn báyé sọkàn balẹ̀ sáyé.
فإن المال يجمع للنفاد، فإن المال يجمع للنفاد،
Fàyínà lè má láyà jí máa ò lè fàdí. Fàyínà lè má. Àfáàní fàyínà lè má là, dájúdájú owó tẹ̀ rí yẹn, àwọn dúkìá tẹ̀ rí yẹn.
يجمع للنفاد، فإن المال يجمع للنفاد،
Fàyínà lè má láyà jí máa ò lè. Jama, torí kí la fi ń kówó jọ? Torí kí la fi ń kọ́lá jọ? Torí kí la fi ń kó gbogbo tá ń kó jọ? Àfáà yẹn ní fàyínà lè má láyà jí máa ò lè nà fàdí.
يجمع للنفاد، فإن المال يجمع للنفاد.
Fàyínà lè má láyà jí máa ò lè nà fà. Àfáà ní dájúdájú owó tẹ̀rí yẹn, dúkìá tẹ̀rí yẹn, yá jí máa ò lílì náà fàdí. À ń kó jọ pé yóò ṣe aláǹfààní ní lílì náà fàdí, owó tá à ń kó jọ tí ó padà tán. Torí títà la fi ń kówó jọ o. Torí bí ọ̀tá lójú ẹ̀ yọ ta lẹ́yìn ẹ̀. Gbówó ọ̀tán ìwò lówó àtán. Níta fi ń kówó jọ nítorí títán. Ẹlòmíì ti sáré lọ látàárọ̀ nígbà tí kásán bá tán, sàlámù àlékún lẹ́yìn àsùnbà kò bá tẹ́sí bí yù ọbẹ̀ ta ni pì. Ó sì lọ náà kò rí nǹkan kan mú dé dì sí.
Allah.
Wọ́n wá bí léèrè pé ń bo ló ti kí jímà, ó ní jímà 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 níbo lọ bá mi ná?
Inú mọ́tò ló ti bá mi.
Mùsùlùmí sì ni. Sẹ́ẹ̀rí pé ọ bọ́ lọ́wọ́ ọmọ tí ń jẹ érú? Mùsùlùmí tí ò rí jímà àkọ́kọ́ kínú ọdún tuntun tàwa mùsùlùmí, jímà àkọ́kọ́ nínú oṣù tuntun, ṣé mùsùlùmí nìyẹn? Kí ló wá lọ? Ọwọ́ wá owó lọ, ọwá ọlá lọ, igbe owó gbẹnu aráyé, aráyé dẹrù náírà. Igbe owó gbẹnu aráyé, aráyé dẹrù náírà. Gbogbo wọn, gbogbo ẹ̀dá ti owó dẹ, owó gbẹnu gbogbo ẹ̀dá, ibi owó gbẹnu àwọn èèyàn làbá yẹn fi sọ yìí pé ẹ̀sùn má bí ọmọ aráyé kí ẹ wá gbọ́ ọ̀nà sí à. Wọ́n fi tọlọ́hun sílẹ̀, ẹ fi tọlọ́hun sọ́kàn kẹyẹ sáré owó máa.
Ẹ̀sùn bí ọmọ aráyé kí ẹ wá gbọ́dọ̀ sí a. Káfí tọlọ́hun sọ́kàn káyé ṣe ó máa.
Ó ń pa àwọn èèyàn lẹ́kún nítorí àti ìlà. Ó ń pa àwọn èèyàn lẹ́kún bàbá aláìlérò. Ọjọ́ tó bá fàyè lẹ̀ kó mú dírẹ̀ ní ibẹ̀ dání. Ẹ̀sùn má bí ọmọ aráyé kí ẹ wá gbọ́nà sí à.
Ẹ̀sùn mọ́ bí ọmọ sí a. Káfí tọlọ́hun sọ́kàn
Ètò Ọlọ́run sọ́kàn káyé sáré owó máa. Ẹjẹ́ tọ́lọ́ ní ó tóbi jù lọ́dọ̀ wa bá ní.
فإن المال يجمع للنفاد، فإن المال يجمع للنفاد.
Fàyínà lè máa láyà jí máa ò lè náà fa. Ilé tẹ́lómi ò ní sùn tí è jáde láyé ó sì kọ́. Ilé tẹ́lómi ò ní sùn tí è jáde láyé ó sì ń kọ́. Mọ́tò tẹ́lómi ò ní gunú ẹ̀ tí è jáde láyé ó sì ń rà. Ebi sì ń pa àwọn kan. Ebi ń pa àwọn kan. Ọ̀ ń kọ́ lájọ, ń kọ́lé káàkiri bí ẹyẹ. Ilé tó ò ní sùn.
Bọ́ ọ bá sì kọ́lé 30 tó lọ́jọ́ kan nù lé kan pé à ilé òkè odò Unity ní sùn lónìí, tó kó ń bẹ̀ lọ́la tó ní èyí tó wà lárówó ní sùn lọ́la, tó kó ń bẹ̀ tó ní èyí tó wà lárárọ̀ mi ní sùn lọ́túnla, wọ́n sọ lẹ́nu wa ní ẹ wá bọ́yá tó sì kò gbọ́dọ̀ sun oorun méjì nínú ilé kan, bóyá bó ṣe gbọ́dọ̀ máa sùn nìyẹn. Wọ́n sọ lẹ́nu àbí wọn ní sọ lẹ́nu jàmáà? Làbá fi sọ yí pé fàáyínà lè máa láyà jẹ́ máa
يجمع للنوالي
fàáyínà lè máa láyà jẹ́ máa lẹ́lẹ́. Ó ní dájúdájú owó yẹn, ọlá tá a kójọ yẹn, à ń kójọ nítorí pé yóò padà tán ni, owó padà tán. Ilé tá a kójọ, ilé tá a kójọ padà wálé gbẹ̀yìn. Àdánwò tí ó kọ́kọ́ bá dé àwọn ilé tá a kọ́, tí ó kọ́kọ́ bá sáwọn ilé tá a kọ́, tó bá kọ́ lọ́dà ọ̀dẹ́ ni ó kọ́kọ́ máa sá. Ọ̀dà ilé tá a kọ́jọ ni ó kọ́kọ́ máa sá. Ńgbọ́ bá yọ máa lanu, ńgbọ́ bá yóò di old cargo, ńgbọ́ bá yá kò ní rẹ́ni gbé bẹ́ẹ̀ má. Tílé ọba sì ti gbóhùn èèyàn má, kí ló kù? Ó ti kú òǹlé, yóò di tó wó nìyẹn. Ọlá ń kówó jọ, à ń kọ́lá ayé jọ, à ń kó dúkìá ayé jọ, à ń kojú ọwọ́ kó jọ dàwọn tí wọ́n fẹ̀yìn ọwọ́ pè lẹ́yìn wa, owó yẹn ó padà tán, ọlọ́ padà tán. Àtàrí dán.
أن تكون رفيق قومي.
Àtàrídọ́ tí wọ́n bá lẹ́ni rẹ lẹ́nìkan, tí wọ́n bá lé èèyàn rẹ lẹ́nìkan, àtàrídọ́ máa yọ́nú sí i bí a ó sì wù mí kí n ta kí n dára wọn. Àtàrídọ́ àǹtakò náà rọ̀
أن تكون رفيق قومي.
Ọ̀ ń yọ́nú sáwọn ọ̀rẹ́ rọ̀ fíkọ̀ ò ní àwọn ọ̀rẹ́ àwọn àjọ kan, ọ̀rọ̀ ń yọ́nú sáwọn àjọ kan, àwọn ọ̀rẹ́ rẹ̀ kan, àwọn èèyàn rẹ̀ kan, ọ̀ ń yọ́nú sí wọn látara wípé ní.
لهم سعد وأنت بغير سعد. لهم سعد وأنت بغير سعد.
Làwọn ṣáájú àwọn tá a wí yìí, àwọn lékún lẹ́yìn tí ń ṣe dáadáa, iṣẹ́ eré wà lọ́wọ́ wọn. Àwọn tá a wí, iṣẹ́ eré wọn lékún, wọ́n ń pèsè kalẹ̀ nítorí ọjọ́ àbọ̀ náà, ń pèsè dáadáa kalẹ̀ ń tì wọn.
وأنت
Wà á tàbí
وأنت بغير زاد.
Ìwọ òsì sínú wọn ò lékún níṣẹ́ eré kankan, iṣẹ́ aburú ní ṣe lọ́wọ́ ẹ, iṣẹ́ ìwọ ọmọlúwàbí kankan ò sí lọ́dọ̀ ẹ, ìwà rẹ ò dùn bí omi pamọ́, ìwà rẹ ọ̀dà rárá, kò sí kankan tá a fi lè sọ pé ẹni rere lọ́dọ̀ ẹ. Èèyàn burú, èèyàn burú, èèyàn burú ni ọ́. Ayé lọ́ranjú mọ́ ọ, ayé yẹn lọ́ranjú mọ́ ọ, ayé lọ́ranjú mọ́ ọ. A sì wá ọ àwọn alélé ayé ọ̀nà àbá. Mo máa ń sọ fún wa wípé tí wọ́n bá lọ́wọ́ èèyàn bayé, pé ọwọ́ èèyàn bayé, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ayé ń gbé sáré ń gbà yín ni o. Tí wọ́n bá lọ́wọ́ èèyàn bayé, pé ọwọ́ lágbájá bayé, ayé ń bẹ lọ́wọ́ ẹ̀. Ayé ọ̀wà máa wò wípé sẹ́nìkan ń bẹ, ẹnìkan ń bẹ tọ́wọ́ rẹ̀ lè bà mí sá. Nítorí pé ayé ẹsẹ̀ kan ṣoṣo ló ní, etí kan ló ní, ojú kan ni ayé ní. Ojú kan táyé níyẹn, ibi ojú tiwa wà kọ́ wà, àwùjẹ lójú ẹ wà, àwùjẹ lójú ayé wà. Ayé wa máa wò wípé wọ́n ní lágbájá, wọ́n ní lágbájá ọwọ́ rẹ̀ tẹ̀mí, pé inú àpọ̀ máa yí ọwọ́ rẹ̀ tayé, pé ọwọ́ lágbájá tayé. Yọ́ wa máa wò wípé ọwọ́ ẹnìkan bẹ tó lè tẹ̀mí sá, ẹ jẹ́ máa gbé lọ. Ayọ́ wa máa gbé lọ ran ìgbà yẹn wọ́n máa pariwo ẹ̀ pé gọ́fúnà ni o, sínétọ̀ ni o, olówó ni o. Ayọ́ máa pariwo ẹ̀ ńgbà yẹn, ayọ́ máa pòkìkí ẹ̀ ńgbà yẹn, ayọ́ máa sọ̀rọ̀ yẹn ńgbà yẹn, wọ́n máa pariwo ẹ̀. Ayé ń gbé sáré lọ ni o, ńbo ní ń gbé sáré lọ? Ọláyé ń gbé àáfàá yẹn ní ayé ń gbé sáré lọ sórí ibi àpáta, àpáta tó jẹ́sẹ̀ wípé ní tí nǹkan bá jábọ́ látòkè lẹ́sẹ̀kẹsẹ̀ ni yóò jóná tá à ní rí nàrí mọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ òní tó bọ́ sórí àpáta yẹn yóò jóná tá à ní rí nàrí mọ́. Ayọ́ wa gbé sókè, yọ fẹ́ wò ó, ṣe mọ̀ pé àwùjẹ lójú ẹ wà. Ayọ́ wa gbé sókè pé ẹ jẹ́ kí n wò ó, sọ́mọ mi ni tí wọ́n lọ́wọ́ rẹ̀ tẹ̀ mí.
Tó bá wá rí pé ìsọmọ àwọn ni àtàwọn ní yẹ̀yẹ́ ilé èèyàn yẹ̀yẹ́ tí wọ́n ń pè ní sẹ́ni tí wọ́n pè lọ́mọ mi rè tí wọ́n lọ́wọ́ ẹ̀ tẹ̀mí ayé ọba dúrọ̀pù ẹ̀. Tó bá isọ́ sílẹ̀ yọ bá já wálẹ̀ bí ìràwọ̀ sùwálí.
Allah.
Wọn ọba ní gbọ́rọ̀ ẹ̀ mọ́. Yóò bá di wípé ẹlòmíì lè bá bẹ̀ jásálẹ̀ kìyàmá, ẹlòmíì sì lè má gbúrò ẹ̀ mọ́ tí wọ́n á sọ pé ṣé bí lágbájá lówó tẹ́lẹ̀, wọ́n á nígbà kan nu ẹ wá mi sọ. Yóò bá sì kọ́dún àwọn ọ̀rọ̀ àwọn àsọgbọ́n nínú ọ̀rọ̀ àgbọ̀nrín èsìlẹ̀ tó ń jọ lọ́bẹ̀. Gbogbo nǹkan máa ti yí padà, nǹkan ti dàrú tipẹ́tipẹ́, èyí lẹ tó wá ń sọ báyìí, ọ̀rọ̀ ti dàrú máa lọ. Wọ́n á máa wá àwọn àléébù tí ọ̀wá ni àṣejù ẹ̀ náà pọ̀, kí kọ́ máa kọjá lọ kí gbogbo mọ́tò máa ṣe jẹjẹjẹ jẹjẹjẹ. Wọ́n á máa wá ní àṣejù ẹ̀ pọ̀, wọ́n wá ní bí ó ṣe lọ́nà ayé nìyẹn. Yóò wá gbìyànjú kó dìde padà, kò ní dìde mọ́. Tó bá wá jẹ́ ní tí ọ̀sánú àwọn èèyàn ń gbà tó ní lọ́wọ́, bí ó ṣe bá kú nìyẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ń tí ń ṣe àánú àwọn èèyàn, tí ń sì kí àwọn èèyàn, àwọn tó ti ṣe fún ní ọ̀rá padà, wọn wá ní jẹ́ ká sí rí ní òtú. Ló fi jẹ́ sí pé ní àsìkò tó ní lọ́wọ́, ìwọ náà fi ṣe dáadáa. La fi ń bẹ lọ́hún pé Ọlọ́run o, àpadà sí burú kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ọ̀tọ̀ sí wa o. Àpadà sí burú tí sọ ẹni tó ti rí jẹ ẹni tí ò lè rí jẹ mọ́, Ọlọ́run má jẹ́ ọ̀tọ̀ sí wa o. Wọlá aláhìláhìlálá. Àwẹ̀ Tásúrà yóò bẹ̀rẹ̀ níjọ́ Sunday, gbogbo àbí kí n sọ ń jí mọ́.
Jọ Sunday.
Àwẹ̀ Tásúrà yóò bẹ̀rẹ̀ níjọ́ Sunday.
Ashura.
Monday ó jẹ́ ọjọ́ Hasura. 13, 14, 15 ó bẹ̀rẹ̀, 13, 14, 15 ó bẹ̀rẹ̀ níjọ́ Thursday, Friday, Saturday.
Thursday.
Yóò jẹ́ àwẹ̀ márùn péré láti ìjọ Sunday, Monday.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá di Tuesday, á sinmi. Tó bá di Wednesday, á sinmi. Tó bá di Thursday, lábàtọ́ náwó mú
Lọ ṣe náà.
níbi àfikọ́ lábàtọ́ gba Thursday. Thursday yẹn sì jẹ́ ní ọjọ́ àwẹ̀ súnà ni. Lábàtọ́ gba Friday mọ́, lábàtọ́ gba Saturday mọ́, lọ́ba tán. Simple arithmetic, simple arithmetic. Ẹ wá jẹ́ àgbìyànjú kágbà, ẹ jẹ́ àgbìyànjú kágbà. Ọlọ́run dákun máa ṣàánú wa, Ọlọ́run dákun máa ṣàánú wa. Apadà sí burúkú kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wa. Ọlọ́run dákun má ṣe wá lẹ́ni tí ó máa sọ wípé ní èmi lágbájá ọmọ lágbájá lẹ́ni tẹ́ tí ń rí. Má ṣe wá lẹ́ni tí ó máa sọ wípé ní èmi lágbájá ọmọ lágbájá lẹ́ni tẹ́ tí máa tẹ́lẹ̀. Múrítàlá tó gbòde àsìjọ náà ni, Nkókù tó gbòde àsìjọ náà ni, Wàsóbì á tó gbòde àsìjọ náà ni, Awólọ́wọ̀ tó gbòde àdìjọ náà ni, Tafawa Balewa tó gbòde àdìjọ náà ni, Ahmadu Bello tó gbòde àdìjọ náà ni, 1000 tó gbòde àdìjọ náà ni. Ṣùgbọ́n nísẹ̀yìí ìgbà tí yí padà sígbà yẹn kẹtẹ́ ti gbọ́, aṣọ tó wà lọ́rùn mi wọ́n ti gbó tán, èyí tó wà nínú ilé wọn ti dà kìsà. Àpadà sí burúkú lélẹ̀ yìí, Ọlọ́run yá rọ́bì, tó bá kò ní kọ̀lá ká fàyè sílẹ̀, tó bá kò ní kọ̀lá kárìkì àmà máma jẹ́ ọ̀yà sọ́dọ̀ mi ràbí ọlọ́ lánàá wí tirẹ̀ má jẹ́ ọ̀yà sọ́dọ̀ mi ràbí ọlọ́, máma jẹ́ ọ̀yà sọ́dọ̀ mi ràbí ọlọ́. Ó dé bẹ́ẹ̀ jà nínú omi ẹja bá wọ̀ wá kí, máma jẹ́ ọ̀yà sọ́dọ̀ mi ràbí ọlọ́. Ó dé bẹ́ẹ̀ yẹ lójú ọ̀run ẹyẹ boko wálẹ̀, máma jẹ́ ọ̀yà sọ́dọ̀ mi ràbí ọlọ́. Ó dé bọ́ Dẹ́ agbẹ̀mí rẹ̀. Mama jẹ́ ọ̀yà sọ́dọ̀ mi. Àtèmi àtẹ̀yìn àtẹlòmíràn. Mama jẹ́ ọ̀yà sọ́dọ̀ wa. Àtòní àtọ̀lá àtìgbà mìíràn. Mama jẹ́ ọ̀yà sọ́dọ̀ wa. Àpadà sí burúkú ó dá aláwòsá tí. Mama jẹ́ ọ̀yà sọ́dọ̀ wa. Ọlọ́run, àpadà sí burúkú kéré ó tóbi, Ọlọ́run má jẹ́ ọdọ́dọ̀ wa. Àpadà sí burúkú ní kéèyàn ó ti máa jọ́sìn kó ní rárá, èmi ò ṣe má, Ọlọ́run má jẹ́ ọdọ́dọ̀ wa. Àpadà sí burúkú ní kéèyàn ó ti máa rí jẹ kọ́ má rí jẹ mọ́, Ọlọ́run má jẹ́ ọdọ́dọ̀ wa. Àpadà sí burúkú ní kẹ́hìn tó ti nílé ọmọ àdáyálégbé, Ọlọ́run má jẹ́ ọdọ́dọ̀ wa. Àpadà sí burúkú ní kẹ́hìn tó ti lọ́mọ ọmọ padà nímọ̀, Ọlọ́run má jẹ́ ọ̀yàdọ̀ wa. Gbogbo ọ̀nà tápadà sí burúkú kànyàn tọ́lọ́n fi máa dá èèyàn wọ̀, Ọlọ́run má fi dá wa wò. Ọlọ́run má gbòdì ọ̀sán lọ́wọ́ wa, má gbòjú lọ́wọ́ wa, má gbètí lọ́wọ́ wa, má gbọ́wọ́ lọ́wọ́ wa, má gbẹ̀sẹ̀ lọ́wọ́ wa, ṣàánú wa. Ájì ọdún ní 1444 yìí, Ọlọ́run jẹ́ àjọ gàràfọ́ ọdún ní. Àhìlálá àwọn tá a ti lọ lọ mọ́sílẹ̀ kan ma ẹ̀yin tẹ́ ẹ̀ tí lọ, Ọlọ́run jẹ́ àtúnjọ lọ. Àhìlálá ọlá kúnfàyà kọ́ọ̀nù 1444 taari jimá rẹ̀ lónìí, 1445 Ọlọ́run jẹ́ àtúnrí jimá rẹ̀. Wá fi sọ́ rẹ̀ sọ́ wa, fàbò rẹ̀ bò wá, má jẹ́ àbọ̀wọ́ lọ́wọ́, má jẹ́ àbọ̀wọ́ agbénipa, má jẹ́ àbọ̀wọ́ àwọn elétekéte aburú. Fi sọ́ rẹ̀ sọ́ wa lọ́sàn-án, òfin sọ́ wa lóru.